يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة
ولكن البر اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون.
أيها الذين آمنوا
Ọlọ́run ọba ó ń bá wa sọ̀rọ̀.
Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀.
Ìpè ayọ̀ alladhina
أيها الذين كتب عليكم الصيام
Ọlọ́run èèyàn lé yín lórí.
كما كتب على من لعلكم تتقون.
Àwọn onísọkúsọ kan wà.
Àwọn onísọkúsọ kan ń bẹ.
Kò síbi tí ò sí o. Ẹ rí ẹlò àwọn míì Lárúbáwá náà ni wọ́n.
Ẹ rí àwọn ẹlòmíì Lárúbáwá náà ni wọ́n.
Wípé gbogbo àyà tá a kà yìí.
Pé àyà tá a kà yìí.
Wípé Ramadana kọ́ ló ń bá wí.
Wọ́n á tún wá sọ pé Ramadana kọ́ ló ń bá wí.
Wípé Ramadana kọ́.
Wọ́n á ní Ramadana kọ́ ló ń bá wí.
Ok, níjọ́ ta ti wá ń gbọ́ táwa ń kà á. Sójọ wípé Ramadana kọ́ ló ń bá wí.
Jọ́ta tí wá ń gbọ́ táwa ń kà á sójọ wípé Ramadana kọ́ ló ń bá wí.
La.
Ẹ́
Rárá.
So kò sí míì tó ń bá wí. Àyà míì wà lọ́wọ́ gbẹ̀yìn.
Àyà mi wà ní ọwọ́
Níbi tá a kà yìí.
Nínú àwọn àyà tá à ń kà wọ̀nyí.
Tí èé ṣe àwẹ̀.
Tí kìí ṣe àwẹ̀.
Àmọ́ so mọ́ra wọn lọ bẹ́ẹ̀ ní délẹ̀.
Àmọ́ ó so mọ́ra wọn bẹ́ẹ̀ ni délẹ̀.
Irú àwọn àyà kíni? Watudlu biha ilal hukam litakulu fariqan.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل.
Oṣù àwẹ̀ kọ́ ló ń bá wí.
وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
Oṣù àwẹ̀ kọ́. Àmọ́ lọ́dọ̀ wa yìí nísìn, òun ṣe é lò láti fi ṣe wáàsí nínú àwẹ̀ yìí.
Allahu Akbar.
Tafsiri kan tá a ṣe kọjá lọ nínú àwẹ̀ yìí náà ni. A ti kà í pé alayali hubala talidna kulla ajaib.
Allahu Akbar.
Allahu Akbar.
Báńkà.
والليالي من الزمان هبالا مثقلات يلدن بي
Òru lóyún mọ́síkọ́látù tóyún yẹn ti wúwo.
يلدن كل عجيب.
Lálẹ́ ni ó lóyún, òru yóò ní oyún ó ti wúwo, kílẹ̀ tó mọ́ ó ti bí.
Allahu Akbar.
Ó yá.
والليالي من الزمان هبالا
Ẹ̀ ń sùn ni, ẹ̀yin lẹ́yìn dáná sùn.
مثقلات تلدن كل عجيب.
Nǹkan ìmọ̀ ni ó bí.
Òru alóyún nígbà tí ó bá fi di pélé bá mọ́ àwa bí nǹkan ìmọ̀.
كل ليلة هبلا.
Gbogbo òru ló lóyún.
تلد في كل صباح خبرا جديدا.
Tó bá dilẹ̀ mọ́ báyìí gbá ìròyìn tuntun míì ni ó bí.
Allah.
وكل من أصبح في الدنيا
Ẹni tó bá wá jí tí ò gbọ́ròyìn,
ولم يسمع الأخبار الجديدة.
Lam yasma akhbaran jadida, tí ò gbọ́ròyìn tuntun míì,
فكأنه ميت.
Nírú ẹni bẹ́ẹ̀ pé ní mayitu pàápàá.
فكأنه ميت.
Orí tó bá ti lo méjì, lóòótọ́ méjì ó kú, òkú nìyẹn, but òkú tó kú tó fresh nìyẹn.
أكرمكم الله. أكرمكم الله. حياكم الله.
Òun ni méjì yẹn. Tó bá di mayitu, ó kú fínfín.
الله.
Ẹ́ kí lẹ̀ ń wí?
Wọ́n ní mẹ̀tàtù lòkú ń bete.
Òkú ń bete ọ̀tọ̀.
Tó.
Ó bá ti di mayitu,
Òkú ni.
ó ti di
Òkú.
ó kú fínfín. Ó nìyẹn.
Gbogbo òru kankan ló máa ń lóyún, tó bá ti di láàárọ̀ ọjọ́ kejì á wá bímọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá jí tí ò bá ti gbọ́ròyìn tuntun, òkú ni.
Ìròyìn yẹn lè wá jẹ́ ròyìn tó dùn mọ́ yàn nú.
Ìròyìn yẹn wá lè wá jẹ́ ìròyìn tó dùn mọ́yàn nú.
Ìròyìn náà ni.
Ìròyìn náà ni.
Ìròyìn yẹn lè jẹ́ ròyìn tí ó dùn mọ́ yàn nú.
Ó sì lè jẹ́ ìròyìn tí ó dùn mọ́yàn nú, ìròyìn náà ni.
Náà ni. Ká tó dìde ń bí lánàá,
Ká tó dìde ń bí lánàá,
ní ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀.
Níṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀.
Àwọn ńgbà tí wọ́n ń ṣàdúà akírun tán, akékùránì, àwọn Sọ́ọ̀ Suleiman wọ́n ṣe àdúà síṣẹ̀lẹ̀ yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ní ìkànnù wa inú mọ́rkaz ni ó ṣáájú gbogbo àwọn tàwa ń bì.
Allahu akbar.
Allahu Akbar.
1962 ló ti wọlé.
1962 ni bàbá wa náà ti wọlé.
Ní Sanawula Ìdádí.
Ní Sanawula Ìdádí.
Ó sì jáde ní 1966.
Wọ́n sì jáde ní 1966.
Sanarabia.
Sanarabia.
66 yẹn ni wọ́n dá tòjí lẹ̀, but òun ò lè dúró tòjí yẹn mọ́.
Àmọ́ bàbá wa náà wọn ò lè dúró tó àwùjí náà.
Rabia àti kéwúndé nígbà yẹn, Òun ti ní pílánì pé òun ó lọ, òun ó tẹ̀síwájú ní Yunifásitì Ìbàdàn pẹ̀lú kó ń lọ ṣe diploma. Diploma yẹn ló ṣe, ó kọjá sí Kuwait. Ó parí diploma yẹn, ó lọ Kuwait. Ó wà ní Kuwait títí títí tí ó jáde. Ìjáde tó jáde yẹn, ó ríṣẹ́ sí Unilag. Wọ́n fi ṣe àwọn ò ní kismu local arabiya, wọ́n ní darasatu Islamiyya, so àmọ́ ní education. So education yẹn ló wà òun pẹ̀lú ẹnìkan náà tí wọ́n markazi nìyẹn, Ìṣàgámù lòun ti jáde wá. Oúnjẹ Misbahuddin Junaid, ọmọ Ìṣàgámù ni. So ó wà ń bẹ́ wọ́n ń ṣe kínní tó fi ní doctorate. Doctorate yẹn ló ní, Misbahuddin yẹn náà ní doctorate. Àmọ́ àwọn èèyàn kan Ọlọ́run fi wọ́n ṣe sábà bí aburú.
Allahu Akbar.
Wọ́n lè promote, wọ́n promote wọn kó di professor.
Hayyakumullah.
Ẹ́ nígbà tó yẹ òun wà láàyè, ẹni yẹn wà láàyè kó ṣe kó promote ẹ̀, ó kọ̀ dì. Kìí ṣe pé òun ló kọ̀ dì, Ọlọ́run fi ṣe sábàbí ni.
Allahu Akbar.
Sábàbí aburú lèyùn ni.
Allahu Akbar.
Àáfàá wa ìwà wà ó ṣe títí títí, ìyàwó tó bí, ìyàwó tó fẹ́, ọmọ Markaz lòun náà.
Ìyàwó tí bàbá wa náà fẹ́, ọmọ Markaz ni àwọn náà.
Allahu Akbar.
Classmate náà ni wọ́n.
Classmate ni wọ́n.
Allahu Akbar.
So ọwá wọ́n jìjọ wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ra wọn. Ọlọ́run sì ṣe ọmọ fún wọn. Wọ́n fún wọn láwọn ọmọ, táwọn ọmọ náà lẹ́kọ̀ọ́.
Allahu Akbar.
Tí kálukú àwọn ọmọ yẹn ló wà láàyè tó dáa. Lọ́yẹ́ pé ààyè tán wà yẹn, tẹ́lómi ń bá ní
Allahu Akbar.
lọ́mọ, fáàrí ni tí ó ṣe ní jẹ́ káyé gbádùn.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Àwa dá yunifásitì kalẹ̀ ń bí nínú ọgbà yìí. Àníyàn tó ní tó jẹ́ ọmọ Markaz dáadáa yìí, èèyàn ò ní máa rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ẹ̀yìn mọ́. Tó já sí pé but tọ́rọ̀ bá débẹ̀ á sọ.
Allahu Akbar.
Nígbà tí Sheikh Al-Azhari wá 1984,
Rahimahullah.
1980 àbí 83 tí Sheikh Al-Azhari wà, tí Sheikh Adam pẹ̀lú Sheikh Al-Azhari tí wọ́n fẹ́ rí gọ́vnà Èkó Abdullateef Jakande. Ta lẹni tí ó tú tí ó máa sọ Lárúbáwá yìí tó Sheikh Al-Azhari bá ń sọ, ta lẹni tí ó máa sọ sí Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan náà? Professor Murtada yìí, òun ni wọ́n lò jọ́nà.
Allah. Allahu Akbar. Allahu Akbar. Rahmatullahi alayhi.
Allahu Akbar.
Bí Sheikh Al-Azhari ṣe ń sọ Lárúbáwá yẹn, òun tú sí Gẹ̀ẹ́sì. Èyí tí Jákàndé sọ, ó tú sí Lárúbáwá fún Sheikh Al-Azhari.
Allah. Allah.
Nígbà tí bàbá papòdà,
Rahmatullahi alayhi.
táwọn wàhálà kan ń ṣẹlẹ̀, èmi ni kíní kan, ọ ìwọ kọ́, ọ kíní ọwọ́ awábì. Nǹkan tí mo ní mi ń fẹ́ sọ nìyẹn o, but ó di dandan kí n sọ.
Allah.
Aha. Àwa wà nù mọ́ṣáláṣí ìlàjókòó. Lẹ́nìkan bá ń sọ wípé àbíbù tẹ́ rí iye o, bí ẹyẹ olóńgó báyìí ni o, ààyè ò gbà lórúkọ ẹyẹ olóńgó yẹn, yóò máa ṣe bá wúwú yóò wù. Ah. Professor yìí ó wà lórí ìjókòó níjọ́ náà, dókítọ̀ ni.
Bàbá wa táwọn yìí níjọ́ náà lọ́hùn, dókítà ni wọ́n jẹ́. Nígbà téèyàn kan ń tọ̀rọ̀ níjọ́ náà lẹ́yìn tí bàbá padùkú pápákòdà tó ń sọ pé àbíbù tẹ rí yìí ó lẹ́nu ẹ̀ lọ́hùn wípé bí ẹyẹ olóńgbò báyìí ni tí ó mọ̀ wúká tí ó mọ̀ wúkọ́.
Ẹyẹ yẹn dẹ̀ kéré, àmọ́ yóò wá wú báyìí wú.
Ẹyẹ yẹn kónkó ló báyìí níbi ẹyẹ tíntín, àmọ́ yóò mọ̀ wú níbi ìgbà tó níyẹ́.
Èmi náà sì bọ́ sórí mímbàrí.
Bàbá wa làwọn bọ́ sórí múmbà níjọ́ náà.
Mo ní ẹyẹ kan wọ́n ń pè ń wákìwákì.
Bàbá náà láwọn wá sọ fún wọn pé ẹyẹ kan wọ́n ń pè ní wàkúwàk.
Kì í yé.
Kì í yé.
Àmọ́ ẹyin ẹlẹ́yin ni ó sàbálẹ̀.
Àmọ́ ní tiẹ̀ ẹyin ẹlẹ́yin lòun máa ń sàbálẹ̀.
Òun ni ó fi pamọ́.
Òun ni ó fi wá pamọ́.
Ọmọ ní láti fi wá rírú ẹ̀ wàkúwákú rú ẹ̀.
A tún wá ríru ọmọ níbi tiẹ̀ náà. Òun ò ní yé tiẹ̀, àmọ́ tó bá ti rí ẹyin ẹlẹ́yin abalẹ̀ látara kó bà lẹ́yin ẹlẹ́yin láfi wá ríru tiẹ̀ náà.
Ẹni tí mo wá ń wí yìí wá ṣe fáàrí, ọba tọ́ ọba pò á, òun lówó kìíní kankankan pa ó dánwó lẹ̀. Ah. Dr. Murtada Bidmasi
Allah yarham.
Ọ wá dìde, ó ní ah, la ilaha illallah. Sheikh Adam, Sheikh Adam, ah, lẹ́wọ́n ń takọ̀ owó sọ̀rọ̀ owó là ń sọ ń bí ni.
Allahu Akbar.
Ẹ̀ ń taka wọ́n yìí mí ń bọ́ lẹ́sẹ̀.
بينهما خيال الساري.
Bainahuma khayalu sáárín.
والمرء بينهما خيال ساري.
والنفس إن رضيت بذلك وأبت منقادة بعزيمة الأقدار.
فاقضوا معارفكم رجالا ذوب المنى ويكف أنه ويهدم ما بنى بباري.
ليس الزمان وإن أريت مسلما خلق الزمان عداوة الأحرار.
إني أتلت بصار من سيرونك أعددته لطلابة الأوتار.
أثنى أثني عليه بأثره
ولو
أنه لم يكتبت
Ọlọ́run ti ṣe ní pé bí ó ti rí nìyẹn.
Gbágungbàgun tó rí yẹn, bó ti wọ Ọlọ́run bí ó ti rí nìyẹn, bó ti fẹ́ kó rí lórí nìyẹn.
Ẹni tí ò ní,
Ẹni tí ò ní, tó ń tọrọ owó,
tó ń tọrọ owó, gbágungbàgun nìyẹn lọ́dọ̀ ẹ̀.
Gbágungbàgun nìyẹn lọ́dọ̀ tiẹ̀ pé yóò máa tọrọ ni.
Ó wá ń wá báwo ni ó ti ṣe di tààrà tí ó mọ́. Yóò máa ṣe wàhálà sí. Wàhálà tó ń ṣe sí yẹn, n tí ó omi tí ó mọ́ ló ń fẹ́ kó mọ́.
Akramakumullah.
Ẹni tí ò ní tó ń tọrọ, bó ti ń tọrọ ní gbágungbàgun tiẹ̀ nìyẹn. Ìwà máa tọrọ tó ń tọrọ lọ́tún àti lọ́sì, ń tó ń sáré ẹ̀ náà ni pé kó lè bá a mọ̀, àmọ́ kò lè mọ̀ torí pé a ti dá a mọ̀ pé gbọ̀ngbọ̀ngbọ̀n la yóò rí.
Wa mukalliful
Ń bẹ̀ yẹn bá ń tún padà síbẹ̀.
Tubi'at ala qadari
وأنت تريدها صفوا من الأكدار والأبدار.
Bẹ́ẹ̀ lẹ́ni tó ń ṣògùn owó.
Bẹ́ẹ̀ náà lẹni tó ń ṣògùn owó.
Kò ní.
Kò ní.
Ó fẹ́ ní tipá.
Ó fẹ́ ní ní tipátipá.
Wa anta turiduha safwan minal
akizari wal akidari.
Kádàrá rẹ̀ ó fẹ́ pé ah, mo gbọ́dọ̀ ní ni. Ta ló sọ pé ó gbọ́dọ̀?
Ta ló sọ fún ẹ pé o gbọ́dọ̀ níní?
Ṣọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ṣọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Wa anta turiduha safwan minal akizari wal akidar. Kádàrá ta kọ́ yẹn, ìwọ fẹ́ pé ẹ pààyàn rẹ, èyí tí mo fẹ́ rè.
Kádàrá tá a kọ mọ́ ẹ pé òní ní, ìwọ wá fẹ́ tún ṣe láti ní pé kó o ṣògùn owó ní tipátipá, ní tó ti dọ̀tí tẹ́lẹ̀ tó wá fẹ́ fọ̀mọ́ ní tipátipá.
Tubi'at ala kadarin wa anta turiduha safwan minal
Minal akizari wal akidari.
Wọ́n dá ẹ lọ́gàá.
Wọn ò dẹ́ ẹ lọ́gàá.
Ọlọ́run ò dá lọ́gàá. Bá ṣe rí ìyá Ọlọ́run ẹ lọ, kì í ṣe bẹ́ẹ̀ ni kádàrá wípé ọ̀gá la dá, ọ̀gá ló gbọ́dọ̀ máa jẹ́, kò sí.
Ọlọ́run ò dá mẹ́nìyàn kan pé ẹni iṣẹ́ ọ̀gá ló gbọ́dọ̀ máa jẹ́.
Ẹni tó kọ ọ̀gá mọ́ tó dọ̀gá, kádàrá ẹ̀ ló rìn bẹ́ẹ̀, kò mọ́ ṣe.
Ẹni tó rìn bákan bákan tó padà wá di ọ̀gá, kì í ṣe pé mọ̀ ọ́n ṣe, kádàrá ẹ̀ ló jẹ́ ó dọ̀gá.
Wa anta turiduha safwan, ìwọ tó wá wà lábẹ́ ẹ̀.
Ìwọ tó wá wà lábẹ́ ẹ̀.
Turiduha safwan, ó fẹ́ kó mọ́.
Ó wá fẹ́ kó mọ́.
Ọ̀gá náà dá ìwọ náà fún, ìwọ náà gbọ́dọ̀ jọ̀gá.
Allahu akbar.
Báwo kò rọrùn?
Kò rọrùn. Ó tẹ̀lé èèyàn kan ní kí wọn náà tó dọ̀gá tá a bá kọ ọ̀gá mọ́ ẹ, àmọ́ gá wà ń bẹ̀ wá ní túláàsì dandan ó fẹ́ bọ́ síbẹ̀ kó lè bá a dọ̀gá gbọ́ngun gbọ̀ngun ni ó ṣẹ̀rú tí ó máa tẹ̀lé wọn ni.
Níbi kó ṣẹrú yẹn.
Níbi kó o ṣẹrú.
Ẹrú wá, ẹrú póríṣiríṣi.
Ẹrú tún wá pé oríṣiríṣi.
Kó ṣọmọ ọ̀dọ̀.
Kó o ṣọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀ ni ó tún yàtọ̀ sẹ́rú.
Ọmọ ọ̀dọ̀ tún yàtọ̀ sí ẹrú.
Ọmọ ẹ̀yìn ó tún yàtọ̀ sẹ́rú.
Ọmọ ẹ̀yìn ó tún yàtọ̀ sí ẹrú.
Ìwọ ò fẹ́ jọ́mọ ẹ̀yìn.
Ó fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn.
Ó fẹ́ lọ ìjọga tààrà.
Ó kàn ṣáà fẹ́ di ọ̀gá tààrà.
Wa anta turiduha safwan minal akzari wal aqdar.
على قدري وأنت تريدها صفوا من الأقدار والأقدار.
ومكلف الأيام ضد طباعها.
Ìwọ tó wá ń fẹ́ wípé ojoojúmọ́ mukallifil ayyami dídà
ضد طباعها.
Ọjọ́ ṣe rí tọ̀bí àtọ́lọ́hun dámọ́ ọjọ́ yẹn wípé bílẹ̀ ọjọ́ yìí bí ó ṣe rí rè.
Allahu Akbar.
Wa anta turiduha
ضد طباعها.
أيام ضد طباعها متطلب
mutatallibun
في الماء جذوة نار.
Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ tó tọ́ bomi báyìí tó fẹ́ mú ògùn náà jáde. Bẹ́ẹ̀ lórí.
وإذا رجوت المستحيل فإنما تبني الرجاء على شفيع.
Máa tún ké.
وإذا رجوت المستحيل.
Wọ́n bá ń retí impossibilities. Nǹkan tí ò ṣeé ṣe.
فإنما تبني الرجاء على شفير نهار.
Ògiri tó ti wó lòun mọ lélé lórí.
Allahu Akbar. Allahu Akbar.
La ilaha illallah.
Allahu Akbar.
فالعيش نوم.
Al-aishu nawmun.
Allahu Akbar.
Gbogbo bá ti wà yìí, ojú oorun la wà.
Allahu Akbar.
والمنية يقظة.
Lẹ́yìn bá ti kú, ó tají.
Allahu Akbar. Allahu Akbar.
والمرء بينهما
خيال.
Fúngbà díẹ̀ ni torí yẹra tí wọ́n wá ń pè é fake nìyẹn. Fake. Àwọn míì ń gbégbé ayé fake.
Ẹlòmíín gbégbé àgbésí ayé fake. Fake life.
Life yẹn yóò jẹ́ máa lóhùn.
Yóò jẹ́ ni yóò máa.
Òun làwọn èèyàn náà sì máa bá a pè pé ah, ó ti jẹ́, ó ti wà sọ́là, ó ti gòkè.
Ó ti gòkè.
Ó ti arrive.
Wọ́n ní ó ti arrive, bẹ́ẹ̀ sì ni irọ́ ni.
Níbo ló ti ń bọ̀?
Ńbo ló ti ń bọ̀?
Tó fi arrive.
Tó fi wá arrive.
Ó rà arrive síbo?
Síbo ló arrive sí?
Subhanallah.
بكم رجالا إنما.
In tó ń wá tó ń bẹ lọ́hùn lé lórí, ìwọ máa bẹ lọ́hùn tiẹ̀.
N tó ń wá tó ń bẹ lọ́hùn lé lórí máa bẹ lọ́hùn lọ.
فقدوا مآربكم رجالا إنما آماركم
صفر من الأسفار.
O ò lè bí àbùkátà rẹ̀.
O ò lè bí àbùkátà rẹ.
Mi ò ní tu nítu yí pé
أكرمكم الله.
ó yá sáré bí àbùkátà rẹ̀, bùkátà o ló lè bíyà.
حياكم الله.
Allahu Akbar. Sallallahu baqa'akum.
Bẹ lọ́hùn ẹ, máa bẹ lọ́hùn. Tó o bá fọlọ́hùn lẹ̀, ó ń bọ̀ wá jẹ.
Allahu Akbar.
وترك
Èmi máa ń sábà sọ kankan. Bó dẹ̀ ṣe rí mò ń sọ ẹ̀hùn.
Bàbá wa máa ń sọ nǹkan kan, wọ́n ń pàkíyèsí wa sí nǹkan kan, bó dẹ̀ ṣe rí ni wọ́n ń sọ nì.
Kò sẹ́ni tọ́lọ́run dá fún yà.
Kò sí ẹni tí Ọlọ́run ọba dá fún ìyà.
جل جلاله.
Kò sẹ́ni tó ń ṣàdúà tọ́lọ́run ò ní gbà.
Kò sẹ́ni tó ń ṣàdúrà tọ́lọ́run ò ní gbà.
Bọ̀tọ̀ àdúà yẹn ó ṣe é ṣe kó tọ́jú ẹ̀.
Àmọ́ àdúrà ní tá à ń ṣe táwa ń rò pé kò gbà yẹn, ó ṣeé ṣe kí Ọlọ́run tọ́jú ẹ̀.
Tó tọ́jú ẹ̀, ìtọ́jú tó tọ́jú yẹn.
Ìtọ́jú tọ́lọ́run tọ́jú àdúrà yẹn.
Ó rò yí pé kò gbà.
Ìwọ ló máa wá rò pé àdúrà yẹn kò gbà.
Ó lè já sí pé lórí ọmọ ẹ̀.
Ó lè jẹ́ pé lórí ọmọ tó bí.
Làdúrà yẹn ó ti gbà.
Làdúrà yẹn ó ti wá gbà.
Kò ń ṣe fún wọ.
Kì í ṣe fún wọ.
Àmọ́ ọmọ tó bí èso yẹn tó jáde lára rẹ̀.
Àmẹ́ Àmọ́ ọmọ tó bí èso nì tó jáde lára rẹ̀.
Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni ó ti gbà.
Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni ó ti gbà.
Ò ń tọrọ owó ọwọ́ owó. Abíọ́lá tó lówó.
Abíọ́lá tó lówó.
Ọlọ́run kò kẹ́.
Kọ́lọ́mbà wa ṣàlékún ìkẹ́ fún un.
Àmín.
Wọ́n ń róúnjẹ jẹ lé wọn.
Wọ́n ń rí oúnjẹ jẹ ńlé wọn.
Ó sọ rí ńgbà tó àlàyé pé àkọ́kọ́ pé òun ó jẹ ẹyin ilé àwọn alájà sí ń bì tó jẹ́ ìyàwó ẹ̀.
Àkọ́kọ́ pé òun ó kọ́kọ́ jẹ ẹyin àti búrẹ́dì nílé alájà síbì ni. Nílé àna rẹ̀, nílé àna wọn, àna rẹ̀.
Allahu Akbar.
Ìyàwó ló lówó.
Ìyàwó ló lówó.
Fámílì ẹ lówó.
Ní fámìlì ẹ̀ lówó.
Ó padà wá rìn régbé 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 tọ́lọ́run fi kọ owó mọ́ òun náà.
Tọ́nà fi wá rìn títí tọ́lọ́n fi wá padà wá kọ́ owó mọ́.
Allahu Akbar.
So ẹni tó ń ó padà ó ń fẹ́yàwó mi o, ó fẹ́yàwó lọ dáadáa tí wọ́n pọ̀, but kò fi alájà síbi yẹn ṣe rírí.
Allah.
Allahu Akbar.
Kò fi ṣe rírí rí.
Allahu Akbar.
Torí kí ni? Ó mọ ìdúró tó dúró fóun.
Allahu Akbar.
Akbar.
Nígbà tó wọn ò ní tí ò tiẹ̀ yẹ kó fẹ́hùn.
Allahu Akbar.
Allahu Akbar.
So gbogbo àwọn kinní yìí ẹ̀kọ́ ni nínú ìgbésí ayé wa.
Ẹ̀kọ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú ìgbésí ayé wa.
Kó kàn lọ jùzáfàn.
Ìṣepó kan lọ bẹ́ẹ̀ lásán, àdúrà tó ń ṣe tó rò pé kò gbà, ó lè jórí ọmọ ní ó ti gbà. Owó tó ń tọrọ tó rò pé ò ní, ó lè jọmọ lọ́lọ́run ó padà wá fún, kò lọ lásán.
Ṣé irú ìyà yẹn ṣó jẹ àwọn ọmọ ẹ̀?
Ṣé irú ìyà yẹn padà wá jẹ ọmọ tí Abíọ́lá bí?
Mo máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹyẹ ni azìkí.
Bàbá wa máa ń sọ fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ẹyẹ ni àsìkí.
Azìkí tá a rí yẹn.
Àsìkí tá a rí yẹn.
Ẹyẹ ni.
Ẹyẹ ni.
Yóò kàn bà síbì kan báyìí.
Yóò bà síbì kan.
Tó ibi tó bà sí yẹn, tó bá fẹ́ so mọ́lẹ̀, tó wá kéèjì fún. Kéèjì yẹn lóore tí wọ́n fi ṣe.
Allahu Akbar.
Ó fi so mọ́lẹ̀ ni.
Allahu Akbar.
Torí bó ṣe bà síbẹ̀ yẹn yóò tún fò.
Àsìkí taari yẹn ẹyẹ ni, tó bá ti bà síbì kan, tó bá ti fún ní kéèjì tó wà ńbẹ̀, tó bá fi sínú kéèjì yóò tún padà fò. Oore ni orí kéèjì tí wọ́n bá fi dè mọ́lẹ̀ yẹn. Oore tó o bá ṣe oní kéèjì nì.
Allahu Akbar.
Allah.
Tó bá lówó máa ṣeré, máa tọrẹ.
Bó o bá lówó máa ṣe oore, máa tọrẹ.
Bó bá mọ nǹkan kan máa ṣe lóore, máa fi tọrẹ.
Bó o bá mọ nǹkan kan máa ṣe lóore, máa fi tọrẹ.
Tó bá ní mímọ̀ fi tọrẹ.
Bó o bá ní mímọ̀ fi tọrẹ.
So
وتراكدوا خيل الشباب وبادروا أن تسترد فإنهن عواري.
Mo tún yẹn.
Allahu Akbar.
وفالدار يخدع بالمنى ويغوص إن هن ويهدم ما بنى
ببواري.
Nǹkan tó mọ́ kalẹ̀ tó ń kọ́, in tó lè sọ tó tí ó sọ dílé àpàtì. Gbogbo ògbésí ayé tó wà ní tó wà, ó dàbí ìgbà tí wọ́n ń kọ́lé ni. Ilé ọdún 10 ní ìsìn, ilé tá ń kọ́ ní ìsìn, lọ́dún 10, 20 ọdún, ilé yẹn ti dàpà tí o kò ní wúlò mọ́.
Allahu Akbar.
Ẹnìkan kọ́lé jọ rẹpẹtẹ fáwọn ọmọ ẹ̀.
Allahu Akbar.
Ń pé lágbájá ló lélẹ̀, lágbájá ló lélẹ̀, lágbájá ló lélẹ̀.
Allahu Akbar.
Ó kọ́ fún wọn. Ẹni tá mọ̀ ní o, kìí ṣe pé wọ́n fi pàtàn o.
Akramakumullah.
Àwọn ọmọ wa ti wá, wọ́n ti dàgbà. Kálukú náà ti lówó tiẹ̀.
Allahu Akbar.
Wọ́n á rí pé ilé ẹyẹ wo ni bàbá àwọn kọ́ yìí?
La hawla wala
La hawla wala quwwata illa billah.
Ilé gidi sì ló kọ́ fún wọn gbà yẹn o.
Allahu Akbar.
Àmọ́ ńgbà táwọn ọmọ fi dàgbà, àwọn wá ń kà sí ilé pé ilé ẹyẹ ló kọ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Àwọn wá ń wò pé àwọn ò lè gbérú eléyìí.
Allahu Akbar.
Àwọn ò lè gbé bẹ́ẹ̀, àwọn ò lè gbé bẹ́ẹ̀. Kálukú wọn ṣẹ̀ṣẹ̀ wá kọjá sí
Ilé tí wọ́n.
ibi tó wù wọ́n.
Allahu Akbar.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ nǹkan tó wù wọ́n tó bá àsìkò tí wọ́n mú.
Ah, Allahu Akbar.
Nǹkan tá à ń wí yìí kìí ṣe pé àwa náà ti wá dàgbà débi pé ojú wa ni wọ́n kọ́ ilé yẹn kékeré ni, lóòótọ́ ilé ẹyẹ ni, ayé yìí náà ni o,
Allah.
lójú wa yìí náà ni ilé yẹn sì ti di ilé àpàtì.
Allahu Akbar.
Allahu Akbar.
So ẹnì kejì, ìṣẹ̀lẹ̀ méjì bẹ́ẹ̀ ló wá ṣẹlẹ̀ sí wa lánàá.
Allah Akbar.
Ẹnì kejì ọmọ Markaz lòun náà, àmáwá iná jù lọ níbí, asíníọ̀ rẹ̀. Ó wá jẹ́ ìgbà tí ó fi jáde ní Jákàndé ń gba àwọn òṣì àwọn Arabic teachers tó rẹ̀ ń fún wọn ní owó. Àwọn Arabic teachers, Arabic teacher ló ń bá lọ. Ṣàádà tó yí ti Markazi ló fi wọlé. Ṣàádà yẹn tó fi wọlé, Ó wà ń bẹ̀ wúúú, ó jẹ́ principal, headmaster níléèwé ó jẹ́. So Arabic teacher ló di headmaster o.
Allahu Akbar.
Lọ́ba wọ̀ pé ah, òun ò lè jókòó báyìí lásán. Ok, ẹ jẹ́ mú ọba ń lọ sandwich, ó fi ṣe BA lẹ́kọ̀ọ́ iná. Ó dẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ yẹn ń lọ. Jẹ́ tún tẹ̀síwájú. Sandwich ro eléyìí táwọn ó fi ṣe masters. Sandwich yẹn wọ́n máa ṣe kò díwọ́ iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ìjọba. Kéèyàn máa wọn wéètì ààrẹ. Éèjì ẹ pẹ̀lú wéètì wọn gbọ́dọ̀ takora wọn.
Allahu Akbar.
Akbar.
Kò ṣeé jàyàn, éjì ẹ pẹ̀lú wéètì ẹ ò gbọ́dọ̀ takora wọn.
Dókítà léèrè.
Lọ bi dókítà léèrè, éjì ẹ pẹ̀lú wéètì ẹ kò gbọ́dọ̀ takora wọn.
Ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu mi pé ẹ̀yìn àfáà wa kan kò mọ kéwú náà ó. Àmọ́ nǹkan tó sọ rèé, kò wá gbọ́ nǹkan tí dókítà yẹn fẹ́ sọ fún ẹ. Kéèyàn máa wọn, tó bá ti wọn wéètì ẹ, kí wéètì ẹ má ju wéètì èèyàn bá ṣe wà kò gbọ́dọ̀ wọ 100.
Wéètì èèyàn kò gbọ́dọ̀ 100.
100 kilogram.
100 kilogram.
Kódà àní ò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ tó 100.
Kò gbọ́dọ̀ tó.
Allahu Akbar.
Akramakumullah.
Kílò ẹ kò gbọ́dọ̀ ju 75 lọ.
Kílò ẹ ò gbọ́dọ̀ ju 75 lọ.
80, 90.
Ah, tó bá ti ń di 80, àṣejù ń wọ díẹ̀díẹ̀.
Tó bá ti ń di 80, àṣejù wọ̀n. Ẹ bá délé ẹ lọ yẹ̀ wò.
But lọ́dọ̀ wa ní ẹ̀yìn, pàápàá jùlọ àwa Yorùbá, àti máa ń kà sí pé ẹni tí ò sanra kò róúnjẹ jẹ ni. Ẹlòmíràn máa ṣe, a máa lògùn máa wú máa bẹ́.
Allahu Akbar.
So ẹni tó fẹ́lẹ́ tó ṣe kí lìnfáwí
Lọ lògùn kó wọn mọ̀ sanra.
tó a máa lọ lògùn kó ń sanra. Ah. So ẹni tó ń sanra yẹn tó máa pẹ́ àhẹ́n, ẹ wo ohun bó ṣe rí, ọlá hàn lára òun.
Allahu Akbar.
Kò dá, wàhálà ni.
Wàhálà ni.
Allahu Akbar.
Ẹlòmíì wọ́n bí níyà ẹ̀, ó lọ́wọ́ kó sanra nù. Bọ̀ sí sanra yẹn Òun pẹ̀lú height ẹ gbọ́dọ̀ dọ́gba pẹ̀lú sísanra yẹn. Kò gbọ́dọ̀ kúrú kó wá sanra. Ah. Wàhálà lè yùn. Ẹni tó ga tó sanra, wọn ok, ó rárá gbé. Pẹ̀lú wéètì ẹ̀, a máa bára wọn dọ́gba bẹ́ẹ̀ ní kíní. Ó ní iye nǹkan tó ń wọ̀n yẹn àti iye gíga yẹn àti sísanra ẹ̀. So ẹ̀yin Dr. Tájù Aláìndé yìí,
الله يرحمه.
الله يرحمه.
يرحمه.
Àjẹbí àsanra ó ń bẹ fún.
Allahu Akbar.
Kò wá kò mọ́nítọ̀ kìíní náà, òun náà farabalẹ̀, ó kò kíá pẹ̀lú ẹ̀. Ó fi wá ń di pé bọ́dí òkè yìí yóò gbọ́dọ̀ wúwo ju gbogbo bọ́dí ìsàlẹ̀ yìí lọ.
Allahu Akbar.
Ẹsẹ̀ ló fẹ́ gbókè yìí dúró.
Allahu Akbar.
Kó wá tínrín kára wá wúwo. Ah. Àfi kí gbogbo ẹ bára wọn, kó bára wọn.
Bára wọn.
Tó bá ti di pé ó rí báàní, yóò mú wàhálà dání.
Allahu Akbar.
Wà sínú. Nípa bẹ́ẹ̀, kọ́lọ́n kó kẹ́ wọn.
Nípa bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ni kínní àtẹnìkejì wọn.
آمين.
Nínú oṣù Ramadana yìí.
Ọlọ́run oṣù Ramadana tá a wà nínú ẹ̀ yìí.
Ọlọ́run tí ẹ̀ wọ́lá pé nínú Ramadana ni.
Ọlọ́run kan wọlá pé nínú Ramadana ni.
Ẹ̀yìn nínú Ramadana yìí.
Nínú Ramadana yìí.
Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Tàwọn méjèèjì wá bọ́ sọ́jọ́ kan náà.
Tàwọn méjèèjì wá bọ́ sí ọjọ́ kan náà.
Allahu Akbar.
Tí Professor Bidmesi.
Professor Bidmasi.
Tí ẹ bọ́ sí àárọ̀ kùtùkùtù.
Tí wọ́n bọ́ sí àárọ̀ kùtùkùtù.
Torí tó bá ti jí, ó máa ń jọ́ọ̀gì.
Torí tí bàbá wa náà bá ti jí, wọ́n máa ń jog.
Exercise.
Jogging yẹn ló ń ṣe tán ti mọ̀ọ́mọ̀ tóun náà mọ̀ pé routine òun ni.
Jogging yẹn ni bàbá wa ń ṣe táwọn èèyàn mọ̀ mọ̀ wọ́n, táwọn náà sì mọ̀ pé báwọn ti máa ṣe nìyẹn ní gbogbo ìgbà láàárọ̀ láàárọ̀, òun ni wọ́n ń ṣe lọ́wọ́.
Jogging yẹn ló ń ṣe ló slump lọlẹ̀.
Jogging yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ ni wọ́n ṣubú lulẹ̀.
Allahu Akbar.
Tó bá yá sí pé kì í ṣe é rí.
Tó bá yẹ pé wọn kì í ṣe rí àmọ́ kì í ṣe tẹ́lẹ̀.
À ní pé bóyá kò mọ̀ pé ààwẹ̀ wà ní.
Bóyá à sọ wípé bóyá wọn mọ̀ pé àwẹ̀ wà ní.
So àbá àwẹ̀ ni àbí bákan ni àbí àti inú àwẹ̀ tẹ́lẹ̀ àti gbogbo kíní ló ó ṣe ó yìí máa ń ṣe.
Bàbá wa máa ń ṣe, bàbá wa ni máa ń ṣe dáadáa, àtìgbà táwẹ̀ wà àtìgbà tí ò sí àwẹ̀ ni wọ́n máa ń ṣe.
Pẹ̀lú nígbà tí a ti kọ́ wípé ibi tí ó bá ọ̀nà tí ó bá lọ nìyẹn.
Allah.
Àmọ́ gbà tá a ti kọ́ pé ibi tí wọ́n gbà lọ nìyẹn.
Ó jí láàárọ̀, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ibẹ̀ ló dákẹ́ sí.
Ibẹ̀ ni wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe lọ́wọ́, ibẹ̀ náà ni wọ́n ń sí.
Ìyàwó sì bẹ nínú àárẹ̀.
Àárẹ̀.
Allah.
Sí wọn.
Tí wọ́n ò lè dìde.
Ẹni tí a bá jà.
Ẹni tí a máa bá jà.
Tọ́jú ẹ̀ ti pé.
Tọ́jú ẹ̀ ti pé.
Ọlọ́run má jẹ́ a bá jà o.
Ọlọ́run má jẹ́ a bá jà o.
آمين يا رب.
Amina, Amina, Amina ya Allah. Amin.
Torí ẹlòmíì ọjọ́ ẹ̀ ti pé.
Ẹlòmíì ọjọ́ ẹ̀ ti pé.
Ìkan ṣẹlẹ̀.
Lóṣòdì ń bẹ̀ yẹn náà ni.
Àwọn onímọ́tà, you hit my car.
Ká.
Òun ló ṣẹlẹ̀.
Òun ló ṣẹlẹ̀, ó ti ká mi, ó gbà kọlu mọ́tò mi, ó kọlu mọ́tò mi náà ló ṣẹlẹ̀ lóṣòdì ń bí.
Làwọn kọ́ bọ́lẹ̀, ìkejì náà bọ́lẹ̀, á ó ríran ni, ó ṣe kíní ni, ó ló bá bù ní ẹ̀wùsọ, ló bá gbà pa, ìyẹn bá lọlẹ̀ píì, ó kàn kú ni.
Allah.
Ó kọlu mọ́tò mi, ó kọlu mọ́tò mi náà ń fà. Àwọn méjì ọbọ̀n náà bẹ̀rẹ̀ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ẹnìkan bá gbá kan lẹ́sẹ̀ẹ́, ẹ̀ṣẹ́ tó pa ló bá lulẹ̀, ó bá kú.
Kò owó kó tó kúrò lé pé òun ó gbà yàn lẹ́sẹ̀ yóò kú.
Kòró kó tó kó ń lé pé bí mo ti ń lọ yìí, tí n bá ti dóṣòdì wọn ó gbáyàn kan lẹ́sẹ̀ẹ́ yóò sì kú.
Ẹni tóun náà tó ṣe kò mọ̀ pé wọ́n gbà òun lẹ́sẹ̀ yóò òun ó kú.
Ẹni tó náà sì gbá lẹ́sẹ̀ tó lulẹ̀ tó kú, òun náà ò rò pé wọ́n gbá òun lẹ́sẹ̀ òun ó kú.
Nípa bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, so àárọ̀ sálẹ́ náà ni.
Àárọ̀ sí alẹ́ ni.
Wọ́n ti gbé wọn lọ sí Ayétẹ̀ nílùú wọn.
Wọ́n ti gbé bàbá wa lọ sí Ayétẹ̀ ní ìlú wọn.
Wọ́n ti sin wọ́n nírọ̀lẹ́ àná.
Wọ́n ti sin wọ́n nírọ̀lẹ́ àná.
Aláyìndé.
Tó Aláyìndé ń ti wọn.
Wọ́n ó sin òun láago 4.
Wọ́n máa sin àwọn ní aago 4.
Kọ́lọ́n kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Kó kẹ́ àwọn tó ti lọ.
Kó kẹ́ àwọn tó ti lọ ṣáájú wọn.
Àmín.
Kó wọlá Ramadana yìí kó kẹ́ wọn.
Kó wọlé Ramadana yìí kọ́lọ́n bá wa kẹ́ wọn.
Àmín.
Kó wọlá Ramadana yìí, Ọlọ́run ò tí ní jẹ́ kó kan ẹnìkọ̀ọ̀kan wá.
Ọlọ́run wọlé Ramadana yìí kó má ti jẹ́ kó kẹ́ ẹnìkan kan wá.
Àmín. Àmín o.
Ọlá Quran.
Àmín o.
Kí ni ká fi lé?
Àmín.
Ọyẹ fi subhanallah tẹ bá ti kírun tán.
Bàbá ti kírun tán.
Wọ́n ṣàdúrà yẹn.
Wọ́n á ṣàdúrà fún wọn. Á ṣe fìdáhùn fún wọn.
Qul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Subhan.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
فاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك.